My name na Abubakar.
Abubakar wetin?
Abubakar Usman.
Usman. Back here. Abubakar.
You come dey stress me for my local government.
How much una collect from the woman una kidnap? How much?
Huh?
How much una collect from the woman?
Na 1 million and a half.
You and how many of una?
ALF Yorùbá TV.
Àyànfẹ́ gbogbo, mo gbọ́n nínú, mo gbọ́n lóde, mo jáfáfá, mo sì pọ́n fẹ́fẹ́ gbogbo, mo lè sáré ó máa balẹ̀ lọ́wọ́ wájú ni. Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òun pẹ̀lú bí àṣírí ògbólógbòó bandit tán tí wọ́n ti pẹ́ kò sì tú síta kọ́ńbọ̀kì. Kó tó di àsìkò náà, ká tó wo kókó tí ń bẹ nínú ìròyìn, ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. A máa bá yín jà gẹ́gẹ́ bí bandit ni, a sì máa fìyà jẹ yín gẹ́gẹ́ bí agbésùmọ̀mí bí ẹ bá kọ̀ láti ṣekú pa èyíkéyìí agbésùmọ̀mí tọwọ́ yín bá ti bà. Mínísítà fétò ààbò ló ṣe ìkìlọ̀ fáwọn ológun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Sokoto. Ogunlọ́gọ̀ àwọn alájọṣepọ̀ agbésùmọ̀mí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ bọ́ sọ́wọ́ báyìí tán ti wà ní kólókólógún ilẹ̀ yìí. Ọ̀gọ̀rọ̀ egbògi olóró náà tún gbà kalẹ̀ o, nígbà tá a sì rí inú àwọn mọ̀lẹ́bí ikọ̀ ISWAP táwọn náà jọ̀wọ́ ara wọn kalẹ̀ wípé àwọn ò jagun mọ́, kán dà wọ́n pọ̀ mọ́mọ́tọ́ ní kọ̀rọ̀kọ́ndù ilẹ̀ Haúsá. Irú ẹkùn ti wá láti wá dáàbò bo ẹ̀mí àti dúkìá ìran Yorùbá, kò sì sí ẹnikẹ́ni tó lè dí wa lọ́wọ́ iṣẹ́ rere yìí. Sunday Igboho fèsì lẹ́yìn ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sọ lẹ́yìn táwọn Fúlàní tán kọ lẹ́tà kan lórí ọ̀rọ̀ Sunday Igboho síjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ǹjẹ́ kí n tó kúrò lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, Yorùbá ní à ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́, bẹ́ẹ̀ ni ìjà lára kò tán bọ̀rọ̀. Ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ kan látẹnu arákùnrin kan yìí tó sọ nípa olóyè ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho, tá a sì jọ mọ pẹ̀kẹ́lù lábala àríwísí. Tinubu kò dára báyìí o, adúró tiẹ̀ nígbà tó ní ìṣòro, adúró tiẹ̀ nígbà tí ó ní ìṣòro, síjú àánú wo ọkọ mi. Ìyàwó gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna ló rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Olúwa ó ṣe o, ọwọ́ tún ti tẹ olórí àwọn bandits kan èyí tó jẹ́ ògbólógbòó ajínigbé tán ti ń wá láti ọjọ́ tó ti pẹ́ báyìí ní ìpínlẹ̀ Delta. Ǹjẹ́ akúbójọjọ́ ṣe rí oníbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀ tán tá a tún ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe ń kí wa, bẹ́ẹ̀ ṣe ń kí wa, bẹ́ẹ̀ ṣe ń lù wá lọ́gọ̀ọ́ ẹnu. Ó ń gún wa ní kẹ́sẹ̀ àti ṣe tuntun, ó sì ń wú àwa náà lórí láti mọ̀ ṣe bẹ́ẹ̀ wá mọ̀ fún lábọ̀ ní gbogbo ìgbà. Àkí gbogbo ẹ̀yin tẹ̀jọ́ lólùfẹ́ tẹ dúró tì wá o, Èdùmàrè yóò máa dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà, mo fi kíkì mi àti kíkì mo fi kí màámi tí wọ́n jẹ́ ẹni tí wọ́n ṣe bẹ́ẹ̀ náwó ìrànlọ́wọ́ sí wa, èyí màmá mi arábìnrin Bímbọ́lá Ògúnlẹ̀yẹ tán wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Elédùmarè yóò jẹ́ kéré òkúndélé wọn náà, wọ́n gbádùn wa, wọ́n sì ṣèrànlọ́wọ́ fún wa pẹ̀lú bá ṣe fowó ránṣẹ́ sí wa. Ẹ ṣeun, àmọ́ lóore. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ rí ẹja mọ̀ sísọ lójú eégún rẹ̀. A máa bá yín jà gẹ́gẹ́ bí bandits, a sì máa fìyà jẹ yín bíi ti agbésùmọ̀mí ni bí ẹ bá kọ̀ láti ṣekú pa àwọn agbésùmọ̀mí èyí tọ́wọ́ yín bá ti tẹ̀. Mínísítà fétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló ṣèkìlọ̀ fáwọn ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Sokoto. Ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yìí náà, ọ̀gágun Christopher Musa, lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ pé àwọn ohun ìjà olóró fáwọn ọmọ ogun ilẹ̀ yìí àti ọkọ̀ ogun fún wọn ní ìpínlẹ̀ Sokoto. Ibẹ̀ ni Christopher Musa ló ti ṣe àlàyé tó sì ti ṣe ìkìlọ̀ fáwọn ológun ilẹ̀ yìí wípé èyíkéyìí inú agbésùmọ̀mí àbí bandits tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ rí báyìí, tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń dúró de àṣẹ látòkè kó tó di pé ṣekú pa ẹni náà, tọwọ́ wa bá fi lè bẹ̀yìn gangan fúnra yín, á bá yín jà gẹ́gẹ́ bí bandits àti agbésùmọ̀mí ni, torí wípé gbogbo nǹkan ogun tá à ń pín yìí fún yín, ńṣe ni ó jẹ́ owó tí àwọn ọmọlédè Nàìjíríà tá a gbà látàrí owó orí tí ó ń kálukú wọn èyí tí wọ́n ń san. Ó ní ojúṣe àwọn wa ni wípé káwọn dáàbò bo ẹ̀mí àti dúkìá wọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, ẹ kò gbọ́dọ̀ dúró de àṣẹ ẹnikẹ́ni o. Lópin ìgbà tá a bá ti kó yín ti àwọn oníṣẹ́ láabi ọ̀hún, èyí tẹ́ ẹ bá ti gbá mú, ẹ ṣekú pa wọ́n ní fọnáfọnṣu ni. Ọlọ́wọ́dàn wa, ẹ já gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ ọ̀gágun mínísítà fún ètò ilẹ̀ yìí.
They must serve the purpose they are brought in. And I want to reiterate this to all members of armed forces and security forces. Once you are deployed, do not wait for any order from anybody to shoot any bandit or any terrorist. I want to make that very loud and clear. Anybody who refuses to shoot or kill any bandit or terrorist In the name of he's waiting for an order, we will treat you like a bandit.
Ẹ káàbọ̀ padà. Ká máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ogunlọ́gọ̀ àwọn alájọṣepọ̀ agbésùmọ̀mí náà ti wà ní akóló ikọ̀ ológun ilẹ̀ yìí. Ọ̀gọ̀rọ̀ egbògi olóró náà tún gbà kalẹ̀. Bẹ́ẹ̀ làwọn mọ̀lẹ́bí kan Boko Haram àti ISWAP kan náà jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ìjọba wípé àwọn ò jagun mọ́ o ní kọ̀rọ̀kọ́ndù ilẹ̀ Haúsá. Níṣẹ́ ni àṣeyọrí ọ̀hún ti gbéra sọ láti ọjọ́ 7 oṣù keje ọdún tá a wọ̀ yìí, pẹ̀lú bá ṣe náà lẹ́yìn pé láwọn àyè ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilẹ̀ Haúsá oní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣe oríṣiríṣi oníranran àṣeyọrí. Ìta bẹ̀rẹ̀ láti ìjọba ìbílẹ̀ Askira Uba tí ń ṣe ìpínlẹ̀ Borno, níbi tá ti ní ikọ̀ ológun ilẹ̀ yìí wọ́n dóòlà ẹ̀mí ènìyàn méjì èyí táwọn oníṣẹ́ láabi ajínigbé, táwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n jí wọn gbé nínú ètò, wọ́n sì gba owó ìtúsílẹ̀ tán ti gbà lọ́wọ́ àwọn ènìyàn ń padà. Ìtàn ní owó ọ̀hún ló ṣe dédé ₦1.2 million. Bákan náà látúnṣe ní àlàyé pé ikọ̀ ológun ilẹ̀ yìí, Operation Hadin Kai ní ìjọba ìbílẹ̀ Mobbar tí ń ṣe ìpínlẹ̀ Borno, wọn náà ti fi páńpẹ́ òfin gbé àwọn afurasí méjì ìtàn ni wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú ikọ̀ agbésùmọ̀mí Boko Haram, pẹ̀lú bá ṣe ń kó oríṣiríṣi ohun èlò gẹ́gẹ́ bí ohun ìkọ́lé, aṣọ àti àwọn nǹkan míì. Bákan náà tó bá owó lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún. Gẹ́gẹ́ bá tó ṣe tẹ̀síwájú, ní ìjọba ìbílẹ̀ Wulgo tí ń ṣe ìpínlẹ̀ Borno yìí náà ni wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ rí oríṣiríṣi egbògi olóró gbà lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi tó fẹ́ lọ rè kó fún àwọn agbésùmọ̀mí nínú àpò tí wọ́n tọ́jú rẹ̀ sí. Bákan náà ni àwọn ènìyàn mẹ́fà láti inú ẹbí àwọn agbésùmọ̀mí ti ikọ̀ ISWAP náà ni wọ́n jọ̀wọ́ ara wọn sílẹ̀ báyìí o, èyí tí wọ́n sá kúrò ní inú igbó tó wà ní Guduf, Bubayagwa àti Chikide ní Mandara Mountain tí ń ṣe ìjọba ìbílẹ̀ Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno, nígbà tá sì ní owó tabua ₦1,541,500 òní wọ́n gbà kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún lásìkò tí wọ́n wá darapọ̀ mọ́ wọn. Oríṣiríṣi àṣeyọrí òní wọ́n tó ti rí o láti ọ̀dọ̀ àwọn ológun. Oríṣiríṣi àṣeyọrí ló tún ti ṣẹlẹ̀ sáwọn ológun ilẹ̀ yìí ní kọ̀rọ̀kọ́ndù ilẹ̀ Haúsá, pẹ̀lú bá ṣe ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí àti àfihàn àwọn oníṣẹ́ láabi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò wọ́n lójú móhùnmáwòrán yìí. Irú Ẹkùn ti wá láti wá dáàbò bo ẹ̀mí àti dúkìá ìran Yorùbá ni, kò sì sí ẹni tó lè dí wa lọ́wọ́ láti ṣe iṣẹ́ rere yìí láṣeyè. Sunday Igboho fèsì lẹ́yìn ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ lẹ́yìn tí àwọn Fúlàní kọ lẹ́tà lórí ọ̀rọ̀ Sunday Igboho sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rántí àlàyé ọ̀rọ̀ èyí tí ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, èyí tó ṣe nígbà tí wọ́n kọ lẹ́tà lórí ọ̀rọ̀ Sunday Igboho wípé ó dúnkokò mọ́ ẹ̀mí àwọn Fúlàní darandaran ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ọ̀yọ́, pàtàkì jùlọ ní Òkè Ògùn tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún, níbi tí Ṣèyí Mákindé tó ti pálàṣẹ wípé kò gbọ́dọ̀ sí irúfẹ́ ìgbésẹ̀ tí Sunday Igboho àti Ìró Ẹkùn èyí tí wọ́n ń gbé yìí lórí bá ṣe ń dúnkokò máwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti bá ṣe ń pàṣẹ pé káwọn kan fi ìlú sílẹ̀. Ó ní bó ṣe wà nínú òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó nípa gbọ́dọ̀ jọmọ gbé pẹ̀lú ìfẹ́ àti ìrẹ́pọ̀. Àmọ́ báyìí, Sunday Igboho tó jẹ́ ajìjàngbara òní àti olùdásílẹ̀ Ìró Ẹkùn, ó ti fi ohùn léde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, Ọláyọmí Kọ̀ìkí, lórí ẹ̀sùn tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi kàn wípé ó ń dúnkokò mọ́ àlàáfíà àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún, pàtàkì jùlọ àwọn Fúlàní darandaran. Nígbà tí olóyè ọmọdé mọ̀mọ́ ṣe àlàyé, ó ní kò rí bẹ́ẹ̀ o, ó yẹ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan ṣe ìwádìí ọ̀rọ̀ fínífíní dáadáa kan tó máa ṣe bẹ́ẹ̀ ṣe ọ̀rọ̀ ìta gbangba, pàtàkì jùlọ kan pe ọmọ Adéyẹmọ fúnra lára rẹ̀, Ìgbòho Òòṣà, láti jọ ní ìtàkùrọ̀sọ, kó sì ṣe ìwádìí fínífíní lórí lẹ́tà tí ò bófin mu èyí tí wọ́n kọ lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho yìí. Bákan náà tún tẹ̀síwájú nínú àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ wípé Irú Ẹkùn ti wá o, a sì wà láti dáàbò bẹ̀mí àti dúkìá ọmọ ilẹ̀ káàrọ̀ òjìrè ni. Tá a bá ti rẹ́nikẹ́ni tó fẹ́ máa ṣe bẹ́ẹ̀ dúnkokò àbí bomi àlàáfíà orílẹ̀-èdè, da omi àlàáfíà ilẹ̀ káàrọ̀ òjìrè rí, ntí Ìró Ẹkùn tó wà fún ni àwọn ò sì dáwọ́ wò níṣẹ́ làwọn aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n wà pẹ̀lú wa lórí ìgbésẹ̀ yìí. Ǹjẹ́ kí n tó kúrò lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, Yorùbá ní à ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́, bẹ́ẹ̀ ni ìjà ìlara kì í tán bọ̀rọ̀ wò. Ẹ wá gbọ́ àlàyé ọ̀rọ̀ kan láti ẹnu ẹni tó jẹ́ arákùnrin kan ètò ṣe nípa Sunday Ìgbòho. Ọlọ́wọ́dún wọ́n fún wa ní fọ́nrán ọ̀hún lè tájọ pẹ̀kẹ́lù lábala àríwísí nígbà tẹ́ bá gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ tán. Kí ni torí tó fi sọ gbogbo àwọn nǹkan yìí? Ṣé lára ni àbí òtítọ́ ọ̀rọ̀ ó ní sọ nípa ọmọ Adéyẹmọ? Ọlọ́wọ́dún wa ẹ̀jẹ̀ àgbọ̀n náà.
Ìgbòho, ìgbà wo náà ló wá? Ìgbà wo ló di alágbára? Ìgbà wo ló dá lágbára? Òun sọ fún gbogbo àwọn máa ń sọ lórí social media, ìwọ nìkan ló jagun Mọdákẹ́kẹ́ ẹ, òun pè bọn, òun pè bọn lókè. Èmi náà ò kéré náà. Mọdákẹ́kẹ́ lèmi tí mò ń sọ̀rọ̀ yìí, àwọn ò kéré Mọdákẹ́kẹ́. Ìgbógun Mọdákẹ́kẹ́ yẹn gan, ọmọ ọdún mélòó ni ẹ́?
Nígbà yẹn tó ń sọ pé òun pè ìbọn lókè, àwọn bàbá wa tó wà ní Alágbàgún, ẹni tó bá jọ wọn Mọdákẹ́kẹ́, Alágbàgún street tó ń pè ní Alágbàgún, àwọn bàbá wa ló ní orúkọ bàbá yẹn ló ń jẹ́ Alágbàgún. Àwọn bàbá yẹn gan wọn ò pè ìbọn lókè, wọn ò pè ìbọn ní òkè. Níbo ni wọ́n ti rágbára tiẹ̀ tó sọ pé òun pè ìbọn ní òkè?
Ẹ káàbọ̀ padà. Ká máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Jẹ́ ká tó lọ, kí ni ojú ìwòye tẹ̀yin lórí ọ̀rọ̀ tí arákùnrin yìí tó sọ nípa ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà? Ẹ já pàdé lábala àríwísí bí mo sì sọ lẹ́ẹ̀kan. Tinubu kò mọ̀ dára báyìí, adúró tiẹ̀ nígbà ìṣòro, ó yẹ kó síjú àánú wo ọkọ mi lásìkò yìí ni ìyàwó gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna ló ṣe àlàyé ọ̀rọ̀ tó sì rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó jẹ́ ìyàwó ààrẹ, ẹni tó jẹ́ ìyàwó gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, ìyún Nasiru El-Rufai, ìyàwó rẹ̀ Asia El-Rufai, ó ló ṣe àlàyé ọ̀rọ̀ tó sì jírẹ̀ bẹ́ẹ̀ sí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ tí ọkọ rẹ̀ mọ́ àtìmọ́lé láti bí oṣù mélòó kan sẹ́yìn báyìí. Nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní àwọn dúró ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ìpolongo ìbò, táwọn sì ṣiṣẹ́ takuntakun fún un, ètò mú kó fi jáwé olúborí. Ó ní báyẹn ló ṣe wáyé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó síjú àánú wo ọkọ òun lásìkò yìí. Ó ní gbogbo ọ̀nà tí ó yẹ kí ó gbà láti fi ṣe ìrànlọ́wọ́ fún Nasiru El-Rufai, ó ní ó ti dé yìí. Bẹ́ẹ̀ ni wọn ò fi àyè sílẹ̀ fáwọn agbẹjọ́rò rẹ̀ láti fojú kan Nasiru El-Rufai. Bẹ́ẹ̀ ló tún sọ dímọ̀ wípé ẹ̀sùn tí wọ́n fi kan El-Rufai yìí, ó jẹ́ èyí tí wọ́n lè gba béèlì rẹ̀, ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n lo ọwọ́ agbára. Ó ní fún ìdí èyí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní láti rò dáadáa o, kó sì síjú àánú wo ọkọ òun lásìkò táwọn wà yìí. Ọlọ́wọ́dàn wà ẹ̀já gbọ́rọ̀ látẹnu aya gómìnà tẹ́lẹ̀ ọ̀hún.
Personally, I'm talking to the president now. Mr. President, sir, I campaigned for you. I stood up. I went to every nook and cranny of Kaduna State for you. My husband stood by your side. Is this what our family deserves? The ball is in your court, Mr. President.
Ẹ tún káàbọ̀ padà. Ká mọ sún sọ́wọ́ iwájú báyìí náà láfi ṣẹnu wa ń dédé síbí fún ti àsìkò yìí. Olúwa ó ṣe o, ọwọ́ tó ti tẹ olórí àwọn bandits kan ìtàn ni ó jẹ́ ògbólógbòó ajínigbé tó sì jẹ́ Fúlàní darandaran ní ìpínlẹ̀ Delta lẹ́yìn tí wọ́n já àwọn ènìyàn kan gbé tán. Ògbólógbòó ajínigbé bandits tó jẹ́ Fúlàní tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abubakar Usman, ó ní ọwọ́ ti tẹ̀ báyìí lẹ́yìn tí ó jí arábìnrin, lẹ́yìn tó àtàwọn ẹmẹ̀wà rẹ̀ tán jí arábìnrin kan tán pe orúkọ rẹ̀ ní Blessing Chiedu, tán jí gbé ní ọjọ́ 2 oṣù keje ọdún tá a wà yìí ní òpópónà oko tán ní oko tí wọ́n pè ní Ani Ifekide ní inú ìlú tó pè ní Ubulu Uku, ìyún ní ìpínlẹ̀ Delta, níbi tá ti kọ́kọ́ béèrè fún mílíọ̀nù lọ́nà 100 náírà kó tó di pé wọ́n padà gba ₦1.5 million lọ́wọ́ mọ̀lẹ́bí arábìnrin ọ̀hún. Báyìí ni wọ́n ṣe wá ní wọ́n tọpinpin àwọn oníṣẹ́ láabi ajínigbé náà nínú ẹ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ track wọn dé inú gbọ́tán ló wà ní agbègbè Ogwashi Uku Adonta ní ìpínlẹ̀ Delta, níbi tí wọ́n ti tẹ Usmanu Abubakar yìí tán ní ògbólógbò bandits tán ti wá láti ọjọ́ tó ti pẹ́ ni ètò sì sí nálẹ̀ pé ìpínlẹ̀ Niger ló ń ti fòókè rajà wá sí ìpínlẹ̀ Delta láti tẹ̀síwájú nínú iṣẹ́ láabi ọ̀hún. Ọlọ́wọ́dé ó fún wa ní fọ́nà rẹ̀ láti ọ̀dọ̀ Arinze Gwamnishu tẹ́gbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé látẹnu ọlọ́rọ̀ ní ìfiṣẹ́nu mi dédé síbí. Oníyẹn ṣe o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtì bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú títí dìgbà tájọ máa pàdé, eré àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
So today is the 8th July. We are somewhere in Ogwashi-Uku by Zungu, Adonta Road. So how many of una follow kidnap the woman?
Na three.
Which day una kidnap the woman?
Today 6 day.
6 days now. Okay. So which kind gun na who?
Na pump.
Pump. How many gun?
Na one.
Where you from come?
Me?
Your state where?
Me, I dey for Niger.
Okay.
Where you from come? Not be dey for Niger. Where you from come? Your state, your where they for born you?
Niger.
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 So who can come? Who can come Ogwashi-Uku?
Nobody. Na me come for myself.
The other two people, how you take meet them?
Na here I say.
Una come go do the work.
I come enter.
So how much una collect from this woman?
1,500,000.
So your other two members, where dem dey now?
Two people.
Wey follow you go kidnap.
Na for inside bush, the time when I hear we dey talk for bush. Na that time I run.
Where those cow wey una carry? Where the cow dey?
And before na cow Alhaji Kinko. Na that cow.
How much una give Alhaji?
Huh?
How much una give Alhaji?
Alhaji, I no take for Alhaji now too much.
How much una give Alhaji for the cow wey for bush, wey we see for bush now? Those cow. How much una give the Alhaji for the cow?
Na Alhaji dey pay me now. I dey follow cow Alhaji.
This one for today now. That cow for bush this night, last night.
Okay.
Who get the cow?
Okay. The cow na that my brother wey run.
Na him get am for inside that bush.
Who get am for am?
ALF Yorùbá TV.